Olùdarí àgbà fún àjọ Industrial Training Fund, Sir Joseph Ari, ẹni tí wọ́n ṣojú fún níbẹ̀, sọ pé oríṣiríṣi ètò ìdánilẹ́kọ̀ọ́ àti ìmọ̀ iṣẹ́ ọwọ́ ní ìjọba àpapọ̀ ti gbé kalẹ̀ láti lè rí i dájú pé wọ́n mú ẹ̀dínkù bá àìsí iṣẹ́ láàárín àwọn ọ̀dọ́, kí wọ́n sì fún àwọn ọ̀dọ́ ní kóríyá kí àwọn náà lè di ẹni tí ń dá iṣẹ́ sílẹ̀ fún ara wọn. Lára àwọn tí ó jẹ́ olùdánilẹ́kọ̀ọ́ níbẹ̀ rọ àwọn tí wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wípé kí wọ́n lo àǹfààní ìdánilẹ́kọ̀ọ́ àti àwọn ìmọ̀ tí wọ́n ti ní fún jíjẹ́ ẹni tí ó lè dá dúró nípa ìpèsè iṣẹ́ fún ara rẹ̀.
Ètò yìí jẹ́ ọ̀nà láti ran àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́ láti lè jẹ́ kí àwọn náà kí wọ́n mọ bó ṣe ń lọ ní ilé ayé.
Àwọn tí ó jẹ àǹfààní ètò náà dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ fún irú àgbékalẹ̀ ètò bẹ́ẹ̀.
A dẹ̀ ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ federal government àti gbogbo àwọn tó ń ṣe àkóso nǹkan yẹn.
Àwọn ọ̀dọ́ 69 ni wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún lórí iṣẹ́ aṣọ rírán, nígbà tí àwọn 52 mìíràn ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì. Wọ́n fún àwọn tí ó jẹ àǹfààní ìdánilẹ́kọ̀ọ́ náà ní àwọn ohun èlò tí wọ́n ó fi bẹ̀rẹ̀ iṣẹ́ àti ìwé ẹ̀rí. Lẹ́kan Àgbọ̀dẹ ló ti ń jábọ̀ ìròyìn.